Àṣé bí wọ́n ṣe ń ṣe láyé náà ni wọ́n ń ṣe lọ́run, bó ṣe ń bẹ́ ńlìkì ló wà ń gbàǹjà o.
In Bristol, there were clashes as police tried to keep apart a group of far right protesters. It felt unpredictable, confrontational and tense, as in so many places in the last few days, the police right in the middle of the disorder.
Ìfẹ̀hónúhàn alágbára ńlá ti ń lọ káàkiri agbègbè UK báyìí. Wọ́n ní kékulé ó gbọ́ kó sọ fún toko, kí àdán kó gbọ́ kó lọ́ọ́ rò fóòbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ tó wà ní ilẹ̀ UK ni wọ́n ti wà nínú hílàhílo pétò kán má ṣe àkọlù sí àwọn. Eléyìí kò ṣẹ̀yìn ìfẹ̀hónúhàn alágbára kan eléyìí tí àwọn òyìnbó ibẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe báyìí. Kí ló wáá fa ìfẹ̀hónúhàn náà eléyìí tó jẹ́ pé ó ti dá rògbòdìyàn ńlá sílẹ̀? Wọ́n ní í ṣe ni ọmọdékùnrin ọmọ ọdún 17 kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Axel Rudakubana, ó yọ ọ̀bẹ jáde níbi tí àwọn ọmọdé tí wọ́n ti ń ṣeré létí omi níbi àjọyọ̀ àṣejẹ ńlá fún àwọn ọmọdé, níbi tí wọ́n ti máa ń lọ ń gbádùn ara wọn, tí wọ́n ti máa ń jó, tó sì ṣekú pa ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́jọ́ orí wọn ò ju ọdún 6 sí 9 lọ. Ó sì fi ọ̀bẹ gún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣe wọ́n léṣe yánnayànna. Ìjọba orílẹ̀-èdè náà tí wàá mú fọwọ́ òfin mú ọmọdékùnrin tó jẹ́ pé bàbá rẹ̀ wá láti orílẹ̀-èdè Rwanda yìí, ṣùgbọ́n tó jẹ́ pé ilẹ̀ UK ni wọ́n bí sí, bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè UK. Níṣẹ́ ni àwọn kan ti ń gbé ìròyìn káàkiri pé àwọn mùsùlùmí tó wọ ìlú wa ni wọ́n ń ṣe iṣẹ́ burúkú ọwọ́ wọn náà. Ó ní eléyìí jẹ́ ọ̀kan pàtàkì lára ìdí tí ìjọba tó ń fi tètè wá ọ̀nà láti dènà ìfẹ̀hónúhàn eléyìí tó ti ń di nǹkan míì yìí. Kódà níbi ìfẹ̀hónúhàn ọ̀hún, orílẹ̀-èdè Nàìjíríà nìkan la rò pé wọ́n ti ń ba nǹkan jẹ́ o, ṣùgbọ́n ní báyìí ilẹ̀ UK náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni wọ́n bàjẹ́. Wọ́n dáná sun iléeṣẹ́ ọlọ́pàá kóbi tó tún dé, wọ́n yà wọ ilé ìtajà ńlá eléyìí tí a mọ̀ sí supermarket, tí wọ́n sì tún da gbogbo nǹkan tó wà ń bẹ̀ rú. Bẹ́ẹ̀ ni wọ́n ń jí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kó lọ. Kí Ọlọ́run kó ṣàánú fún wa. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.